Bó bá ṣe jẹ́.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ẹ́ gbéná wojú àwọn darandaran. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kéde ìpinnu rẹ̀ láti máa gbẹ́sẹ̀ lé àwọn nǹkan ọ̀sìn tí wọ́n bá ti dá ta ko òfin àti ìlànà tíjọba ti fi lélẹ̀ lórí ẹran sínsìn lágbègbè Àpáta Ọlọ́mọ, èyí tó wà lójú ọ̀nà Adó-Àwáyè níjọba ìbílẹ̀ Ìsẹ́yìn. Alága iléeṣẹ́ ìjọba tó ń mójútó ìfẹsẹ̀múlẹ̀ òfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Abilékọ Adẹ̀rọ̀nkẹ́ Adẹ̀rẹ̀mí ló sọ̀rọ̀ náà nínú àtẹ̀jáde kan tó fi ránṣẹ́ sáwọn oníròyìn lọ́jọ́bọ́ tosidee, ọjọ́ 11 oṣù kẹfà ọdún 2026 yìí. Ó ní ìjọba gbé ìgbésẹ̀ yìí lórí ọ̀kan-ò-jọ̀kan ìwé ẹ̀hónú táwọn ti gbà láti ọ̀dọ̀ àwọn àgbẹ̀ pẹ̀lú ẹ̀sùn tí wọ́n fi kan àwọn Fúlàní darandaran pé wọ́n ń ba àwọn nǹkan ọ̀gbìn àwọn jẹ́. Gẹ́gẹ́ bí Aláròye Tuntun ṣe gbọ́, àwọn àgbẹ̀ wọ̀nyí ní àìníye àwọn irè oko àwọn làwọn Fúlàní ti fi màálùú jẹ, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ sọ àwọn olóko náà sínú gbèsè ńlá. Ó ní àwọn ọmọ ìgbìmọ̀ amúṣẹ́yá iléeṣẹ́ àwọn, èyí tí igbákejì kọmíṣánná ọlọ́pàá tó ti fẹ̀yìntì, Ọ̀gbẹ́ni Francis Ọjọ́mọ, kò sídìí ti lọ sí àwọn àgbègbè tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé láti lọ́ọ́ fojú rí bí nǹkan ṣe bàjẹ́ tó. Ó ní ìgbìmọ̀ yìí gan fìdí rẹ̀ múlẹ̀ nínú àbọ̀ tí wọ́n wáá jẹ́ fóun pé lóòótọ́ làwọn Fúlàní kan ṣì ń kó ẹran jẹ ní gbangba, tí wọ́n sì ń ba nǹkan àwọn àgbẹ̀ jẹ́, èyí tó lòdì pátápátá lábẹ́ òfin. Ó ní àwọn fúnra àwọn rí bí àwọn Fúlàní ṣe ń kó ẹran wọn kiri, léyìí tó ṣokùnfà báwọn òṣìṣẹ́ ìjọba ọ̀hún ṣe gbẹ́sẹ̀ lé àwọn nǹkan ọ̀sìn náà. Alága iléeṣẹ́ ọ̀hún ní gbọ̀nìngbọ̀nìn níjọba ṣì dúró lórí àwọn òfin tó rọ̀ mọ́ mímójútó ẹran ọ̀sìn tàbí àwọn nǹkan ọ̀sìn míì.
Òṣùpá Aláròye lẹ́tì.